Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ yín, ìwọ Ọlọ́run, nítorí ẹ jẹ́ Ọlọ́run tí kò yí padà rárá. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún wa ní àṣálẹ́ yìí láti fúrúgbìn ọ̀rọ̀ yín. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Àwa nìkan kọ́ ló rán níṣẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n eléyìí tó fún wa, ipa àti ìpín wa là ń kó yìí. Àwọn ènìyàn tó ń gbọ́, yán túbọ̀ máa pọ̀ sí i, yán túbọ̀ máa bí sí i, yán túbọ̀ máa rẹ̀ sí i.
Amen. Amen. Amen.
Olúwa, bọ́n ṣe ń gbọ́, máa ṣe wọ́n ní olùṣe.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Bí ẹ bá fẹ́ rí wa, wà lórí òkè ìtura Revival Prayer Mountain.
If you want to see us, we are located at Prayer of Comfort, Revival and Prayer Mountain.
Tí ẹ bá dẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa,
And you want to talk to us on our phone,
ẹ pè wá sí orí aago yìí:
you can call us on this number:
080 280 367 44 tàbí 090 77 00 81 51.
00 280 367 44 or 090 77 00 81 51.
Ẹ bí a bá dẹ̀ rí èèyàn tó fẹ́ ràn wá lọ́wọ́ sí onígbọ̀wọ́ iṣẹ́ ìránṣẹ́,
If anyone that is interested in sponsoring this program,
Apostle J. Aboluwari,
the name of the account is Apostle J. Aboluwari,
Wema Bank, account number 022 00 107 95.
Wema Bank, account number 022 00 107 95.
022 00 107 95.
022 00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Àkọlé ohun tí a fẹ́ gbé yẹ̀wò lẹ́yìn,
The title of our teaching today
òun ni ohun tí ènìyàn fẹ́ràn ju Ọlọ́run.
is what I call "What Human Loves Than God."
Ó ṣe ní láàánú gidigidi.
It's a great pity.
Gbogbo àwọn ènìyàn nínú ayé,
Almost all the people in the world,
ohun tọ́lọ́run fẹ́ ká fẹ́ ni pé ká fẹ́ràn òun.
what God wants is that we should love Him.
Ká fẹ́ràn òun.
We should love Him.
Ká fàyè wa fún òun.
We should give our lives to Him.
Ká máa gbégbé ayé ìwà mímọ́.
We should live a life of consecration.
Ká fi gbogbo ọkàn wa fún un.
We should give the whole of our heart to Him.
Ṣùgbọ́n ohun tó wà nínú ayé tó dára ti pọ̀ jù.
But there are so many things in the world
Kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè fi ara rẹ̀ fún Ọlọ́run.
that is disturbing many people from giving their lives to God.
Àwa wò pé kí ni èèyàn fẹ́ràn gan-an tó wá ń dè wọ́n lọ́nà láti nífẹ̀ẹ́ Ọlọ́run?
What's it that human beings love that is stopping them from loving God?
Òun ni a fẹ́ gbé yẹ̀wò lé.
That's what we want to examine today.
Ohun àkọ́kọ́ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni owó.
The first thing I will talk about is money.
Gbogbo ènìyàn ló ń wá owó.
Everybody is looking for money.
Ọmọdé ń wówó.
The young are looking for money.
Àgbà ń wówó.
The elderly ones are looking for money.
Arúgbó gan tí gbogbo irun orí ẹ̀ ti funfun ó ń wówó.
The old that with gray hair, they are looking for money.
Owó yìí dẹ̀ ni a ní gbé lọ ọ̀run.
And this money will not take it to heaven.
Tí ènìyàn bá pẹ́ jù láyé, tó bá lo 200 years, síbẹ̀síbẹ̀ a máa wá ohun tí a kójọ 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 kójọ
If you stay too long on that, you spend 200 you still die. Yet, we're looking for how to amass money, wealth.
Ah, ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà wa.
Look at our country, Nigeria.
Àwọn kan ní owó yìí gan tó yapa.
Some, they are stupendously rich.
Tó ṣe wípé tán bá ná ní 1 1 million ní oṣooṣù, wọn lè ná tán tọmọtọmọ.
1 1 million every month. They cannot exhaust it with their children.
Síbẹ̀síbẹ̀ wọ́n tún ń ṣiṣẹ́, wọ́n ń wówó Wọ́n rò wípé ikú lè dé.
Yet they still work and look for money. They never imagine that death will come.
Tí ikú bá dé, ṣé ẹ mọ̀ wípé ohun tẹ́ ẹ fi sílẹ̀ sáyé, òfò yín ni?
If death should come, what you have left of the world, they are vanity.
Kí ló wá dé tó ò wá fàyè ẹ̀ fún Ọlọ́run?
Why don't you give your life to Christ?
Kí ló dé tó ò fẹ́ràn Ọlọ́run?
Why don't you love God?
Òun la fẹ́ gbé yẹ̀wò lẹ́yìn.
That is what we want to look at today.
Ẹ jẹ́ ká wo ohun tí àwọn ènìyàn fẹ́ràn.
Let's see what people love.
Nínú ìwé Timothy, Second Timothy 3,
In the book of Timothy, Second Timothy chapter 3,
verse 1 to 5.
verses 1 to 5.
Ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé.
So ti rí báyìí, ìgbà ewu máa dé.
Perilous times shall come.
Nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn,
Ṣe rí báyìí, jíjẹ́ olùfẹ́ ara ẹni, pé bó àwọn ènìyàn fẹ́ràn ara wọn.
Olùfẹ́ owó.
Wọ́n fẹ́ràn ara wọn débi wípé wọn lè darí ara wọn mọ́. Ohun tó fẹ́ràn gangan ló ń darí wọn.
They cannot control themselves. It's what they love that is controlling them.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run tó wá láti ìdílé onígbàgbọ́ tó ti lówó lọ́wọ́
Many children that are from Christian homes that they are rich,
náà ń fi ìdá mẹ́wàá àtọrẹ wọn ránṣẹ́ lọ́jọ́ Sunday.
They send their tithes and offering Sunday.
Wọ́n á ní kí pásítọ̀ wọn kó fi account number wọn ṣọwọ́.
The pastor should send their They will put money there.
Wọ́n á dẹ̀ kó owó síbẹ̀ fún Pásítọ̀ á wá máa gbàdúrà fún wọn.
Pastor will be praying for them.
Ẹ̀yin ará mi nínú ilé, owó tó ní tó fi ránṣẹ́ sí pásítọ̀ yẹn, O ò lè kó lọ ọ̀run.
My brethren, at home, the money You have, you send to pastor. You cannot take it to heaven.
Kí ló dé tí wọ́n fúnra rẹ̀ ò fojú gan ní ilé Ọlọ́run?
Why don't you come to the house of God yourself?
Kò dáa báyìí.
It's not too good.
Ohun tó fẹ́ràn yìí, ìfẹ́ owó.
What you love, the love of money, The love of money, the love of money is not good.
Ìfẹ́ owó. Ìfẹ́ owó kò dára rárá. Gbogbo wa pátá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ yí padà.
Every one of us, as children of God, we must repent and desist from loving money too much.
Ká jáwọ́ lọ́rọ̀ ìfẹ́ owó. Ká fẹ́ràn Ọlọ́run.
We should love God instead.
Ká fẹ́ràn Ọlọ́run.
We should love God instead.
Ká jáwọ́ nírí owó, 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 owó.
We should desist from pursuing money, money, money.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
Afúnni.
Afúnnu.
Agbéraga.
Ṣé o rí bí àwọn èèyàn ń fúnnu, wọ́n ń gbéraga.
People are boastful.
Asọ̀rọ̀ búburú.
Asọ̀rọ̀ burúkú.
Aṣàìgbọràn sí òbí.
Àṣà ohun tí àwọn èèyàn fẹ́ràn ju Ọlọ́run lọ, àṣàìgbọràn sí òbí.
Aláìlọ́pẹ́.
Aláìlọ́pẹ́.
Aláìmọ́.
Aláìmọ́.
Aláìnífẹ̀ẹ́.
Aláìnífẹ̀ẹ́.
Aláìlèdáríjì.
O ò lè tún lẹ́mìí ìdáríjì.
Abanijẹ́.
O jẹ́ abanijẹ́.
Aláìlèkóra wọn níjàánu.
O ò tún lè kóra rẹ ní ìjánu.
Òǹrorò.
O jẹ́ òǹrorò.
Aláìnífẹ̀ẹ́.
Aláìnífẹ̀ẹ́ ohun rere.
Oníkúpani.
Oníkúpani.
Alágídí.
Alágídí.
Ọlọ́kàn gíga.
Ọlọ́kàn gíga.
Olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ.
Tó o ti rí báyìí, olùfẹ́ fàájì ju Ọlọ́run lọ.
Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n sẹ́ agbára rẹ̀.
So ti rí báyìí, nǹkan tá ń ṣe yìí, ó jẹ́ kí wọ́n máa ṣẹ́ Ọlọ́run.
Yẹra kúrò lọ́dọ̀ àwọn
These things they do makes them to deny God.
Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀.
And God doesn't want that.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Timothy 6:10 sọ fún wa.
Let's see what First Timothy chapter 6 verse 10 is saying to us.
Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo.
So rí báyìí, ìfẹ́ owó gbòǹgbò búburú gbogbo ni.
Èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́.
So rí báyìí, àwọn kan ti lépa ẹ̀, wọ́n mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́.
Wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀.
Wọ́n fi
Ìbìnújẹ́.
ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀. So rí báyìí, àwọn tó ń wówó dé koríta kan fẹ̀jẹ̀ ara wọn ṣe.
Those that look for money to the extent that they use their own blood,
Wọ́n ń gún ara wọn ní ọ̀kọ̀ ni.
they struck themselves with the spear.
Wọ́n fẹ̀jẹ̀ ọmọ wọn ṣe.
They use the blood of their children.
Wọ́n fẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ ṣe.
They use the blood of other children.
Wọ́n fi òun gún ara rẹ ní ọ̀kọ̀ torí owó.
You are piercing yourself because of money.
Kò dáa o.
It's not good.
Ṣiṣẹ́ kó lówó lọ́wọ́.
Work to get your money.
Tówó ò bá sí lọ́wọ́ ẹ̀, mọ́ wulẹ̀ sóògùn owó.
You don't do money rituals.
Lọ takú sí Ọlọ́run lọ́rùn lábẹ́ àdúrà.
You can be persistent with God in prayer.
Ó mọ̀ bí ó ṣe ṣe o.
He knows how to do it.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ á wo Rome 1:30.
The book of Romans chapter 1 verse 30.
Asọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Asọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Akórìíra Ọlọ́run.
Akórìíra Ọlọ́run.
Aláfojúdi.
Aláfojúdi.
Agbéraga.
Agbéraga.
Ahalẹ̀.
Ahalẹ̀.
Aláròṣe ohun búburú.
So ti rí aláròṣe ohun búburú.
Aṣàìgbọràn sí òbí.
Òun ṣàìgbọràn sí ìyá ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, ohun tó fẹ́ràn ju Ọlọ́run lọ, inú Ọlọ́run ò dùn sí. Èèyàn fẹ́ràn àgbèrè ju Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Ezekiel 23 verse 1 to 2.
Ezekiel 23, 1 to 2.
Ezekiel Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá. Wípé, ọmọ ènìyàn, obìnrin méjì wà.
wípé, ọmọ ènìyàn, Obìnrin méjì kan wà o.
Ọmọbìnrin ìyá kan náà.
Ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ jẹ́ ká lọ sí 5.
Verse 5. Ahola sì ṣe panṣágà.
Ahola ṣe panṣágà.
Nígbà tí ó jẹ́ ti èmi.
Nígbà tó ṣe pé Ọlọ́run ti fún lẹ́mìí ìrònúpìwàdà, ó tún padà sínú àgbèrè.
Ó sì fẹ́ àwọn olùfẹ́ rẹ̀ ní àfẹ́jù.
Ó fẹ́ olùfẹ́ ju Ọlọ́run lọ.
Àwọn ará Asiria aládùúgbò rẹ̀.
Àwọn ará Asiria aládùúgbò rẹ̀. 8, 7 to 9.
Báyìí ni ó ṣe panṣágà rẹ̀ pẹ̀lú wọn.
Ó ṣe panṣágà, wọ́ panṣágà jáwọ́ ńbẹ̀ ni.
You adulterous person, desist.
Ohun tí o fẹ́ràn ju Ọlọ́run lọ, inú Ọlọ́run ò dùn.
What you love more than God, God is not happy with it.
Abájọ tádùúrà rẹ ò ṣe gbà.
No wonder your prayers are not answered.
Bọ̀dá, nǹkan tó ń ṣe yẹn ò dáa.
You brothers, That thing you are doing is not good.
Òun fi tọrẹ.
You are giving it out.
Ó ní torí pé ò kúkú lè lóyún.
Because you cannot get pregnant.
Inú Ọlọ́run ò dùn sí o.
God is not happy. Pẹ̀lú gbogbo àwọn àṣàyàn ọkùnrin Àsíríà.
Sórí báyìí, àṣàyàn ọkùnrin Àsíríà ló ti bá ṣe pọ̀. Àwọn olówó ayé ló ń lépa kiri.
The rich men in Assyria, they are They are carrying you all about.
Wọ́n ń gbé ọ kiri láti hòtẹ́ẹ̀lì kan sí hòtẹ́ẹ̀lì kejì.
From one hotel to the other.
O ti di gbajúmọ̀ gbajúgbajà láàárín.
You are now a popular prostitute.
O ti sọ àgbèrè di ọjà.
You have turned fornication to market.
O wá o wá o ní ṣọ́ọ̀bù ara rẹ ní ṣọ́ọ̀bù ara rẹ.
Your body is the shop.
Inú Ọlọ́run ò dùn sí ọ. Ọlọ́run.
God is not happy with you.
Ṣé torí ẹwà rẹ yìí náà?
Is it because of your beauty?
O dẹ̀ wá ń bà á jẹ́.
And you are corrupting it.
Kò dáa o.
It's not good.
Àti pẹ̀lú gbogbo àwọn tí ó fẹ́ ilé àfẹ́jù.
Wọ́n fẹ́ ọ láfẹ́jù.
Ó fi gbogbo òrìṣà wọn ba ara rẹ̀ jẹ́.
Sórí báyìí, ó fàgbèrè ba ara rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni kò fi panṣágà rẹ̀ tí ó mú ti Íjíbítì wá sílẹ̀.
Sórí báyìí, eléyìí tó tún gbé bọ̀ nílùú òyìnbó, ní Canada, ní gbogbo ẹ̀, o tún gbé dé Nàìjíríà, o tún gbé. Eléyìí tó gbé ní Kútọ́nù, ní Togo, ní Italy, ní ìmọ̀ oríṣiríṣi ìlú tán ni wọ́n ń rù yín lọ. Ṣùgbọ́n jáwọ́, jọ̀ọ́, inú Ọlọ́run ò dùn sí i. To 9.
Nítorí ní ìgbà èwe rẹ̀ ni wọ́n bá a sùn.
Sórí nígbà èwe rẹ̀, Bíbélì là á mọ́lẹ̀ pàkó ní láti kékeré náà ti ń bọ́ ọ sùn.
Wọ́n sì rin ọmú ìgbà wúńdíá rẹ̀.
So ti rí a, láti kékeré náà ti ń rin ọmú ìgbà wúńdíá rẹ̀. Bíbélì ló kọ́ bẹ́ẹ̀. Èmi kọ́ ni Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ò ká ẹnu kò láti sọ iṣẹ́ rẹ̀.
Wọ́n sì da panṣágà wọn sí lára.
So ti rí báyìí, ìbálòpọ̀ tókùnrin bá ọ lòpọ̀, wọ́n ní ẹ̀gbin panṣágà rẹ̀. Wọ́n ń da ọkùnrin dúdú, ọkùnrin pupa, ọkùnrin funfun. Tó ṣe ń pàdé wọn, wọn náà ń dà sí ọ lára.
Nítorí náà ni mo ti fi lé ọwọ́ àwọn olùfẹ́ rẹ̀.
So rí báyìí, Ọlọ́run bá kú jáwọ́ lọ́rọ̀ ẹ o. Ṣé o fẹ́ kú sábẹ́ kinní yìí ni? O fẹ́ kú sábẹ́ àgbèrè? O fẹ́ kágbèrè ó yan ọ́ gbẹ? O fẹ́ kágbèrè sọ ọ́ di aláìlọ́kọ? O fẹ́ kágbèrè sọ ọ́ di aláìlọ́mọ? Bẹ́ẹ̀ Ọlọ́run ló dẹ̀ ní ọ láti ìgbà èwe rẹ náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tán sọ yìí. Wọ́n dá ẹ̀gbin àgbèrè sí ọ lára. Wọ́n sì ń fọwọ́ rin orí ọyàn ẹ láti kékeré, ọyàn tí ò tí ì yọ. Ọlọ́run ò dùn sí ọ o, ẹ lọ jáwọ́ o. Ohun tó fẹ́ràn ju Ọlọ́run yẹ lọ, inú Ọlọ́run ò dùn. To 9.
Lé ọwọ́ àwọn ará Àsíríà.
Lọ́wọ́ àwọn ará Síríà.
Àwọn tí ó fẹ́ ilé àfẹ́jù.
Àwọn tó fẹ́ ọ láfẹ̀ẹ́jù tó rò pé ọ̀nà àbáyọ ni. Ṣé torí mọ́tò tó gbé fún ọ? Mọ́tò tí ó jẹ́ pé tó bá ti ń dàgbà, mọ́tò náà á máa gbó. Kí ló wá kù bẹ́ẹ̀? Ṣé torí ìwọ náà ló ṣe ń bóra? Ọmọ dúdú, ó pupa, ó pupa títí ó dàfín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ òyìnbó, dúdú yìí náà náà máa jẹyọ lára rẹ̀. Kò sí ọmọ pupa, ọmọ dúdú tó ń bóra tó ń dàbí òyìnbó o. Jáwọ́ ń bẹ̀ o.
Desist from all these promiscuous acts.
Ẹ jẹ́ á jọ jáwọ́ o.
Desist.
Rántí ọmọ onínàkúnà o.
Remember the prodigal child.
Ó fẹ́ ayé jíjẹ ju Jésù lọ o.
He loved pleasures of the world
Ó wà nínú ìwé Lúùkù orí 15.
In the book of Luke chapter 15.
Ẹ jẹ́ á sáré kà á.
Let's quickly read it.
Luke 15:11 to 16.
Luke 15, 11 to 16.
Ó sì wí pé, ọkùnrin kan ní ọmọkùnrin méjì.
Ó wí pé, Ọkùnrin bàbá yẹn ó ní ọmọkùnrin méjì.
Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, Bàbá, fún mi ní ìní rẹ tí ó kàn mí.
Àbúrò wa sọ fún bàbá ẹ̀ pé, bàbá, fún mi ní ìní Ó ìní tiẹ̀ gan láyé ẹ̀ báyìí lòun ti fẹ́ jogún, ìwọ bàbá yìí, kó dúkìá tó fún un.
Ó sì pín ohun ìní rẹ̀ fún wọn.
Bàbá yẹn dẹ̀ wọlé, ó dẹ̀ fún ní ohun ìní ẹ̀ pé tóun bá kú náà, ìwọ ló ní gbà.
Kò sì tó ijọ́ mélòó kan lẹ́yìn náà.
Kò tójọ́ mélòó kan tó ti ṣe rárá nínú ilé.
Èyí àbúrò kó ohun gbogbo tí ó ní jọ.
Ó bá kó ohun gbogbo tó ní jọ.
Ó sì mú ọ̀nà ilẹ̀ òkèèrè.
Pàápàá ó ti lọ rìn àjò. Ó lọ ìlú òkèrèrè.
Níbẹ̀ ni ó sì gbé fi ìwà wọ̀bìà ná ohun ìní rẹ̀
Pàápàá ìwà wọ̀bìà, ó ti lọ́rẹ̀ẹ́, gbogbo wọn ti ná gbogbo owó tó ní nínàkúnà.
Nígbà tí ó sì bá gbogbo rẹ̀ jẹ́ tán.
Ó bọ̀rọ̀ jẹ́ tán.
Ìyàn ńlá wá mú ní ilẹ̀ náà.
Ìyàn bá dé ìlú ibi tó ti náwó nínàkúnà.
Ó sì bẹ̀rẹ̀ sí di aláìní.
Ó bẹ̀rẹ̀ sí ní di aláìní.
Ó sì lọ. Ó dá ara rẹ̀ pọ̀ mọ́ ọlọ́tọ̀ kan ní ilẹ̀ náà.
Ó darapọ̀ mọ́ àwọn ọlọ́tọ̀ ìlú yìí.
Òun sì rán an lọ sí oko rẹ̀ láti tọ́jú ẹlẹ́dẹ̀.
Ọlọ́tọ̀ bá rán lọ sóko ẹ̀ pé kó bá máa tọ́jú ẹlẹ́dẹ̀.
Ayọ̀ ni ìbá fi jẹ oúnjẹ tí àwọn ẹlẹ́dẹ̀ ń jẹ ní àjẹyó.
Ọmọ olówó ọjọ́ sí, ó ti náwó tán, ó wá ṣe tán báyìí, ó fẹ́ máa jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀ ní àjẹyó.
Ẹnikẹ́ni kò sì fi fún un.
Ọlẹ́lẹ́dẹ̀ ò gbà pé, àà, ṣé bóun ó sanwó iṣẹ́ ẹ̀ fún ọ, èwo ló ń jẹ ẹlẹ́dẹ̀ tó tún máa jẹ? Ọlẹ́lẹ́dẹ̀ ò jẹ́ kó jẹ oúnjẹ
Ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni ó ní oúnjẹ àjẹyó.
Nígbà tójú ẹ̀ wálẹ̀, Nínú ilé bàbá wọn jàjẹyó, wọ́n jàjẹsẹ́kù.
Àti
Ṣé òun fẹ́ jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ò fóun jẹ? Ṣé bí òun ó ṣe wá kú rèé? Ó ronú pìwàdà.
Èmi sì ń kú fún ebi níhìn-ín.
Òun kú fún ebi nílùú onílùú.
Èmi ó dìde.
Òun ó dìde.
Èmi ó sì tọ̀ bàbá mi Èmi ó sì wí fún un Bàbá, èmi ti dẹ́ṣẹ̀
Òun ó tọ̀ bàbá òun lọ. Òun ó wá wí fún bàbá òun pé, bàbá òun ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ̀.
Èmi kò sì yẹ
Òun kò yẹ ní ẹni tí à bá máa pè ní ọmọ rẹ mọ́. Ṣùgbọ́n fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ.
Praise the Lord.
Hallelujah.
Ìwọ náà ti gbégbé ayé tó wù ọ́ o
You have lived the life that you like.
nínú ilé torí o fẹ́ràn ẹ̀ ju Ọlọ́run lọ.
At home because you love
Ṣùgbọ́n Ọlọ́run wá ń pè ọ́ padà báyìí.
But God is calling you back now.
Ìwọ asáko.
You, the runaway man.
Gbogbo yín ni Ọlọ́run ń pè báyìí.
God is calling everybody.
Ọlọ́run kanlẹ̀kùn ilé ẹ̀.
He's knocking the door of your heart.
Látọjọ́ gbọ́jọ́ tó ẹ̀ẹ̀kan lọ́dún ní ṣọ́ọ̀ṣì ẹ̀.
You only come to church once a year.
Ó di December 25.
And December 25.
Tó o bá dẹ̀ ti wá, òní wá ti January 1.
Once you come, you not come for January.
Ọlọ́run wá ń kanlẹ̀kùn ilé ẹ̀.
God is knocking your heart.
Padà sílé.
Come back home.
Padà sọ́dọ̀ Ọlọ́run.
Come back to God.
Eléyìí tó o ṣe nínú ayé tó.
The enough of worldliness.
Eré tó o ṣe yẹ ti tó.
Enough of playing around the world.
Ó ń pe àwọn ọmọ wa ọkùnrin. Ó ń pe àwọn ọmọ wa obìnrin.
He's calling our male children. He's calling our female children.
Màmá ó ń pè yín nílé. Bàbá ó ń pè yín nílé.
Mothers is calling you at home. Father is calling you at home.
Ah, sọ fẹ́nìkan níbi ẹ̀rọ rédíò ẹ pé àsìkò ti tó kájọ máa lọ ṣọ́ọ̀ṣì.
Tell somebody on radio. It is high time we go to church together.
Ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa mojú Ọlọ́run.
Let us introduce our children to God.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And God will help us.
Praise the Lord.
Hallelujah.
Ọmọ onínàkúnà padà wálé o.
The prodigal son came back home.
Ìwọ náà, Ọlọ́run retí ẹ nílé.
God is expecting you at home too.
Fífẹ́ ayé ìsinsìnyí ju Ọlọ́run lọ.
Loving this present world more than God.
Second Timothy 4:10.
Second Timothy chapter 4 verse 10.
Nítorí fún èyí ni àwa ṣe ń ṣe làálàá tí a sì ń jìjàkadì, nítorí àwa ní ìrètí nínú Ọlọ́run alààyè.
Fífẹ́ ayé ìsinsìnyí ju Ọlọ́run.
Nítorí Démà ti kọ̀ mí sílẹ̀. Nítorí ó fi ayé ìsinsìnyí, ó sì lọ sí Tẹsalóníkà, Kérésìnì sí Galatia, Títù sí Dalmatia.
Ṣé o ti rí i? Ṣé ẹ ti rí báyìí? Gbogbo Démà òṣìṣẹ́ Apostle Paul ni.
Dema Was a co-worker with Apostle Paul.
Ṣùgbọ́n ó rí i pé kó máa tẹ̀lé Jésù, tẹ̀lé Jésù, wọ́n ní ó fẹ́ ayé ìsinsìnyí.
So he loved the present world and he departed from Apostle Paul and he went his way.
Ó dẹ̀ kúrò lọ́dọ̀ Apostle Paul. Ó dẹ̀ bá tiẹ̀ lọ. First Timothy 5:6.
First Timothy chapter 5 verse 6.
Ṣùgbọ́n ẹni tí ó bá fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tí ó wà láàyè.
Ṣé o ti rí báyìí? Ìwọ bọ̀dá mi nínú ilé.
You, my brother, too.
Ohun tó o fẹ́ ju Ọlọ́run lọ yìí.
This thing we love more than God.
O fẹ́ ayé ìsinsìnyí, o fẹ́ràn ayé jíjẹ.
You love the present world.
Ẹ̀yin àǹtí, ẹ fẹ́ràn ayé jíjẹ.
You aunties, you love present world.
O fẹ́ máa ṣerun kó kírun orí ẹ̀ dàbí tòyìnbó.
And you look like a white person.
Nísàlẹ̀ irun rẹ gangan, irun èèyàn dúdú ló wà ńbẹ̀ o.
Underneath is a black man's hair.
Ó wàá gbé irun òyìnbó lé lórí.
You now put a European hair.
Ó wàá dàbí òyìnbó.
You put attachment, you look like a white person.
Ó wàá gbé ìgò mọ́.
You now put sunshade.
Ṣé gbogbo ìgbé ayé ìsinsìnyí nìyẹn o?
That's our present world.
Rhoda, ẹ̀yin mummy náà nílé tẹ̀ ìfẹ́ gbégbé ayé ìsinsìnyí.
You want to conform to the world.
Irun rẹ ti funfun tán o.
Your hair is grey.
Bó o dàda ìsì.
You put dye.
Ọlọ́run ò tiẹ̀ tún bínú. Ó wàá tún gbé wig lé lórí.
You now put another wig
Kí wọn náà bá dàbí sisi àbí.
that can look like a young star.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Please.
Ayé ìsinsìnyí tínú Ọlọ́run ò dùn sí.
This present world that God is not
So tó o bá kú, ṣé wọ́n ràn wig mọ́ orí ẹ̀?
If you die, will they put the wig there?
Ẹlòmíì irun ẹ̀ ó ti já o. Ó ti gé bíi tọkùnrin o.
Some they cut their hair. They cut like man's hair.
Á wá máa gbé wig lé lórí.
Now we putting wig on.
Gbogbo àṣàkáṣà yìí, inú Ọlọ́run ò dùn sí.
All these practices, God is not happy with them.
Ẹ jẹ́ á jọ jáwọ́.
Let us desist.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Fífi ìfẹ́ Ọlọ́run sílẹ̀.
Abandoning the love of God.
Nínú ìwé Ìfihàn orí 2, ẹsẹ̀ 4 sí 5.
In that Revelation chapter 2, verses 4 to 5.
Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ, pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀.
Ṣé o ti rí báyìí? Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù, ó ń lọ ṣọ́ọ̀ṣì déédéé.
When Jesus accepted He was going to church regularly.
Kò sí nǹkan kan tó dé ọ lọ́nà.
Nothing is stopping him.
Àìsàn yẹn ti lọ.
That sickness has The battle has been conquered.
Ogun ayé rẹ̀ yẹn ti ṣẹ́. Ó wá ti ń lówó díẹ̀díẹ̀.
You are now having money little by little.
Ara rẹ̀ ti dá.
You are now refreshed.
Ìyanu ti ń ṣẹlẹ̀.
Miracles are happening.
Ó wá ti bẹ̀rẹ̀ sí ní kọ Jésù.
You are forsaking Jesus
Nítorí pé ò ní ìṣòro mọ́.
because you have problem again.
Ó ti di ajagun ṣẹ́gun.
You are now becoming a victor.
Mo kí ọ kú oríire pé o di ajagun ṣẹ́gun.
I congratulate you.
Ṣùgbọ́n nǹkan tó ṣe yìí, inú mi ò náà, bínú Ọlọ́run ṣe dùn sí ni inú èmi náà ò dùn sí.
But what you did, as God is not happy, I'm not happy that you are forsaking your first love.
Ó fi ìfẹ́ rẹ̀ ìṣáájú sílẹ̀. Ǹjẹ́ o mọ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ìdílé náà ṣe rí rèé?
That is how many families are.
Wọ́n fẹ́ ọkọ wọn dé ojú ikú.
They love their husband to the point of death.
Ọkùnrin náà fẹ́ràn ìyàwó ẹ̀ tó fi jẹ́ wípé á ní òun àti ìyàwó òun bá èkùrọ́ lálábàápẹ́.
The wife love the wife to That he cannot separate from the wife.
Nígbà tó bá bímọ tán, ní ẹ̀yìn ọdún bíi 10 sí tàbí 20 ọdún sí, wọ́n á bá tẹ́ lọ́wọ́ ara wọn.
After having children, after 10 years or 20 years, they will now be Each other.
Ọkùnrin Ò ní worry fún ìyàwó.
The wife, the husband will not care for the wife.
Ìyàwó náà ò ní tiẹ̀ bìkítà ọkọ mọ́.
The wife too will not care about the husband.
Oníkálukú á bá máa rìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
They now go their separate ways.
Gbogbo ohun tó yẹ kó máa ṣẹlẹ̀ nínú ètò ìdílé á bá yapa.
All that is supposed to happen will now go astray.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
It ought not to be so.
Ẹ̀kọ́ wo ló wá fẹ́ kọ́ àwọn ọ̀dọ́ nínú ìjọ?
What teaching will you give to the church?
Wọ́n wà ní tẹ́ ọkọ wọn bá ti pè wọ́n kán mọ́ dá lóhùn.
Once the husband call them, they should not answer.
Ní o sì mọ̀ pé ìgbé ayé ọkọ kan aya kan ló ń gbé.
And you do
Ṣé o fẹ́ kí ọkọ rẹ fẹ́ ìyàwó mi?
Monogamous lifestyle.
O fẹ́ kọ́kọ rẹ fẹ́ ìyàwó mi?
You want your husband to have another one.
Ẹlòmíì ò tiẹ̀ wá worry mọ́.
Some don't even worry.
A ní tó bá ti fẹ́ mi kò ṣe nǹkan kan.
He marries another one, no problem.
Ṣé bó sì ti bá ń tọ́jú ọmọ, á bá kẹ́yìn àwọn ọmọ sí bàbá.
And he will take care of the children. He will now keep turn the children against the father.
Gbogbo ìwà pálapàla yẹ jẹ́ àjọ jáwọ́.
All these bad practices, let us stop.
Inú Ọlọ́run kò dùn sí.
God is not happy.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹrùn-ún ẹ̀.
Nítorí náà, rántí ibi tí o gbé ti ṣubú.
Bíbélì sọ fún wa ìfẹ́ ìṣáájú tó fi sílẹ̀ fún Ọlọ́run.
The first love you've abandoned.
Bọ́kọ rẹ bá faramọ́, tíyàwó rẹ faramọ́.
If your husband accepts God will not accept.
Òun Ọlọ́run ò gbà o. Ọlọ́run ò gbà o.
God will not accept.
Ìfẹ́ ìṣáájú tó fi sílẹ̀ yẹn, àfi kó o padà.
That first love you abandoned, you need to return.
Ọlọ́run lòun ò gbà.
Kí o sì ronú pìwàdà.
Ó ní àfi dandan kó o lọ ronú pìwàdà o.
You need to repent.
Kí o sì ṣe iṣẹ́ ìṣáájú.
Ó ní kó o lọ ṣe bó o ṣe ń ṣe sóò ní ìṣáájú. Bó bá sórí lòun kọ tó fi ń wú òun lórí lọ́run tó lọ bẹ̀rẹ̀ orin kọ. Bó bá ṣàdúrà ni lọ máa gbà
Bí kò sì ṣe bẹ́ẹ̀,
The singing,
o. Ohun tó ń ṣe fóun tó ń wú òun lórí tó múnú dùn sí ọ.
What you are doing that is making him happy.
Ìyá Adélé, bàbá Akójó, ohun tí gbogbo yín ṣe tínú Ọlọ́run fi dùn tó gbé ayé yín ti sẹ́.
Dele's mother. That make God happy and
Bó bá ṣowó ló fi ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ mọ́ ló ti sú ọ ṣe.
If it is money you are spending, don't say you are tired.
O tún padà kó o lọ máa ṣe.
Continue
Àfi kó o tún ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Do much more than that.
Ìfẹ́ ìṣáájú tó fi sílẹ̀ àkóbá kan ni.
That first love,
Ọlọ́run lòun ò fẹ́ kó o fi ìfẹ́ ìṣáájú òun sílẹ̀ o.
God said doesn't want to forsake the first love.
Ó ní kó o padà kó o lọ ṣe o.
You should return and do it.
Tó o bá ṣe fóun, kí ló lóun ó ṣe fún ọ hàn?
If you don't do it for him,
Bí kò sì ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá.
Tó o bá ṣe bẹ́ẹ̀, òun ó tọ̀ ọ́ wá o.
Ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀.
Ọ̀pá fìtílà yẹn tó ń fi sí inú ilé rẹ tó fi ń ríran, ó máa ṣí.
Bí kò ṣe bí ìwọ bá ronú
Bí kò ṣe bí ìwọ bá ronú pìwàdà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọ̀pá fìtílà ilé wa kò ní ṣí.
Our candlestick will not be removed.
Ọlọ́run ò ní bá wa jà o.
God will not fight us.
Lórúkọ Jésù, Ọlọ́run ò ní bá wa jà.
Àmín.
God will not fight us.
Fífẹ́ ipò ọlá ju Ọlọ́run lọ.
Loving position more than God.
Ẹ jẹ́ á wo Matthew, Luke 11:43.
Luke 11:43.
Luke 11:43.
Luke 11:43.
Ègbé ni fún yín, ẹ̀yin Farisí, nítorí tí ẹ̀yin fẹ́ ipò ọlá nínú
Ègbé ni fún yín o, Farisí. Ẹ fẹ́ ipò ọlá ní sínágọ́gù, ẹ bọlá fún Ọlọ́run. Ẹ fẹ́ ipò ọlá, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ fẹ́ ipò ọlá nínú ṣọ́ọ̀ṣì.
You love
Sínágọ́gù yín, ẹ fẹ́ ipò ọlá nínú ṣọ́ọ̀ṣì.
You love greetings in the market.
Ẹ fẹ́ kán kúnlẹ̀ tán, arúgbó kó mọ̀ kéyín méjì ju eyín méjì lẹ́nu wọn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ fẹ́ ipò ọlá ní ṣọ́ọ̀ṣì ju Ọlọ́run lọ. Àwọn ìyá yẹ bóyá ẹ̀yìn wọn ò tiẹ̀ tẹ̀ mọ́ dáadáa.
Uppermost post.
Wọ́n ń gbàdúrà, wọ́n ń gbójú sókè, Ọlọ́run ń gbọ́.
They look up and God.
Ẹ ní wò wọ́n, ẹ ní wewu orí wọn, ẹ ní wò pé àwọn náà ti ní ọmọ tó tó yín tàbí tó jù yín lọ.
You not consider their grey They have children that are older than you.
Wọ́n kúnlẹ̀ fún yín, ẹ̀yin náà ò tiẹ̀ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ fún wọn.
You cannot bend to them.
Mi ní ó burú kán bu ọ̀wọ̀ fún Ọlọ́run nínú ayé àwa ìránṣẹ́ Ọlọ́run.
I'm not saying it is wrong to honor ministers of God.
Ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ fún wọn ní ọ̀wọ̀ tiwọn gẹ́gẹ́ bí ìyá wa.
But we need to give them their honor as our mothers.
Bó ṣe pé ká hug wọn, ká fi gbé wọn dìde.
To hug them, To lift them up.
Kì í ṣe pé àwa fi wọ́n lẹ̀, àwa máa ní mọ̀mọ́ ewu yẹ̀ ò ní ṣe lórí wọn. Ṣé ìwọ náà gbàdúrà pẹ̀lú pásítọ̀ tó jẹ́ kó fọ̀pá tilẹ̀ tì, kó ṣẹ̀ṣẹ̀ máa wá bend down fún pásítọ̀ kékeré kan ní ṣọ́ọ̀ṣì?
Do you want to be bending down when you are old for younger pastors?
Bíbélì sọ fún wa, ipò ọlá yìí ó ẹ fẹ́ fúnra yín ni o.
You desire
Ọlọ́run ò ní kán mọ́ fún wa o. Ẹ̀yin fẹ́ ipò ọlá, kán máa pè yín ní Rábónì.
God never said you should not
Kí lẹ wá fẹ́ pe Jésù gan-an?
You want them to call you teacher? What will you call Jesus?
Ah, Ọlọ́run, ẹ gbá mi túbẹ̀ yẹ kà.
Ègbé ni fún yín, ẹ̀yin Farisí.
So ti rí báyìí, èpè gbàǹgbẹ̀ ní ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá ń ṣe eléyìí.
Nítorí tí ẹ̀yin fẹ́ ipò ọlá nínú ìṣìnà sínágọ́gù.
Ṣe òrìṣẹ́ ẹ̀yin pásítọ̀ tẹ́ ń ṣe eléyìí, Bíbélì ní ẹni ègbé ni yín.
Pastors doing the Bible say you are cursed.
Ó bu ọlá fóun.
You are not honoring You want others to honor you.
Ó wá ń wá kan bu ọlá fún ọ. Àwọn arúgbó ṣọ́ọ̀ṣì ẹ, gbogbo wọn náà kúnlẹ̀ fún ọ.
The elderly people are kneeling down to
O tiẹ̀ sọ pé ẹ̀yin arúgbó yẹn má wá sọ́dọ̀ mi mọ́, ẹ máa jókòó nínú ṣọ́ọ̀ṣì. Mo fẹ́ máa gbàdúrà fún yín. Ẹ lọ ní group kan bẹ́ẹ̀ ń kí n máa gbàdúrà, kó o wá dúró níwájú wọn, kó o máa fò làwùlàwùlàwù, kán máa gbàdúrà, kán máa fi sùúrù gbà. Ó wá ń retí kó o jókòó sí altar kan wá máa kúnlẹ̀ fún ọ.
You are expecting them to come to the altar to kneel for you.
Bíbélì ní ègbé ni fún ọ.
Bible said, "Woe to you."
Nítorí o fẹ́ ipò ọlá yẹn gan-an.
You love uppermost seats.
Ọlá tó o bù fún Ọlọ́run kan máa bù fún ọ.
The honor you do not give to God, you want them to give to you.
Ọlọ́run ó dáríjì yín wá, àní jẹ́ ní ègbé o.
May God forgive us.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Luke 20,
Luke chapter 20,
verse 45 to 47.
45
Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní etí gbogbo ènìyàn pé,
Ó wí fáwọn ọmọ ẹ̀yìn pé létí gbogbo èèyàn pé, ẹ máa kíyèsára o lọ́dọ̀ àwọn akọ̀wé o.
ẹ máa kíyèsára lọ́dọ̀ àwọn akọ̀wé tí wọ́n fẹ́ láti máa rìn ní aṣọ gígùn, tí wọ́n sì fẹ́ ìkíni ọjà
Wọ́n ń rìn ní aṣọ gígùn o. Wọ́n fẹ́ kán máa kí wọn nínú ọjà, kán máa bọlá gbẹ̀ǹgbẹ̀ fún wọn.
àti ibùjókòó ọlá nínú sínágọ́gù àti ipò ọlá ní ibi àsè.
Ibùjókòó ọlá náà ń dù fúnra wọn nínú sínágọ́gù àti ipò ọlá ní ibi àsè. Níbi ọjà gan, bọ́mọ ìjọ wọn bá kúnlẹ̀ tó ń kí wọn nínú ọjà, wọn bìkítà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká kíyèsí. To 47.
Àwọn tí ó jẹ ilé àwọn opó run.
So ti rí àwọn eléyìí, ipò gígùn wọn, wọ́n ti jẹ ipò ilé opó run o.
Tí wọ́n sì ń gbàdúrà gígùn fún àṣehàn àwọn wọ̀nyí náà.
Wọ́n gbàdúrà gígùn. Àṣehàn àdúrà náà náà ń gbà. Ẹ mọ́ ṣàdúrà àṣehàn mọ́. Wọ́n ní ẹ̀yin ni ó jẹ̀bi pọ̀ jù o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. À á ṣàtúnṣe o. Matthew 23 verse 6.
Matthew 23 verse 6.
Wọ́n fẹ́ ipò ọlá ní ibi àsè
Wọ́n fẹ́ ipò ọlá níbi àsè
àti ibùjókòó ọlá ní sínágọ́gù
àti ibùjókòó ọlá nínú sínágọ́gù àti ìkíni nínú ọjà.
àti ìkíni ní ọjà Àti kí àwọn ènìyàn máa pè wọ́n pé Rábì,
So ti rí i, wọ́n fẹ́ kéèyàn máa pè wọ́n rábì rábì. Inú Ọlọ́run ò dùn. Bíbélì sọ wọn àwọn èèyàn fẹ́ràn òrìṣà ju òun Ọlọ́run lọ.
People love idols than God.
Ẹ jẹ́ á wo Jeremiah 7:30 to 34. Jeremiah 7:30 to 34.
Jeremiah 7:30 to 34. Nítorí àwọn ọmọ Júdà ti ṣe búburú níwájú mi.
Ṣe báyìí, àwọn aláyẹ tó fẹ́ràn òrìṣà, wọ́n ṣe búburú níwájú Ọlọ́run o.
Ní Olúwa wí. Wọ́n ti gbé ohun ìríra wọn kalẹ̀
Wọ́n gbé òrìṣà kalẹ̀ o.
sínú ilé tí a pè ní orúkọ mi
Tán ní wọ́n kọ́dà wọ́n tún sòrìṣà ní ṣọ́ọ̀ṣì Láti fi bàjẹ́.
láti bàjẹ́. Wọ́n sì ti kọ́ ibi gíga Tófẹ́tì
Wọ́n kọ́ ibi gíga fúnra wọn tó pè ní Tófẹ́tì.
Tí ó wà tí ó wà ní àfonífojì ọmọ Hínómù.
Ṣé o ti rí i? Tó bá délé kó o kà á tán. Ezekiel 16 verse 20 to 22.
Ezekiel 16:20 to 22.
Ezekiel 16:20 to 22.
Pẹ̀lúpẹ̀lú ìwọ ti mú àwọn ọmọ rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin tí ìwọ ti bí fún mi. Àwọn wọ̀nyí ni ìwọ ti fi rúbọ sí wọn láti jẹ.
Ṣé ẹ ti rí àyè? Ẹ̀yin ìyá nínú ìjọ Ọlọ́run, ẹ má fọmọ yín rúbọ fún òrìṣà láti pa jẹ.
Ohun kékeré ha ni èyí nínú ìwà panṣágà rẹ?
Inú Ọlọ́run kò dùn sí. Inú Ọlọ́run kò dùn sí o.
God is not happy with you.
Jeremiah 19:5 to 3.
Jeremiah 9.
Wọ́n ti kọ́ ibi gíga fún Báálì wọn pẹ̀lú
Ṣe báyìí, wọ́n kọ́ ibi gíga fún Báálì wọn.
láti fi iná sun ọmọkùnrin wọn bí ẹbọ ọrẹ sísun fún Báálì.
Wọ́n fi iná sun ènìyàn gẹ́gẹ́ bí ọrẹ ẹbọ sísun fún Báálì.
Èyí tí èmi kò pa láṣẹ láti ṣe, tí èmi kò sì sọ tàbí tí kò sì rú sókè nínú
Ọlọ́run inú Ọlọ́run kò dùn sí. Ṣé ẹ ti rí báyìí? Ọlọ́run ò like ẹ̀. Ẹ jẹ́ á jáwọ́ o. Ẹ jẹ́ ká wo Isaiah 45 verse 2, Isaiah 46 verse 6 to 7. Isaiah 46 verse 6 to 7.
Ta ni ẹ̀yin ó fi mí wé?
Wọ́n dá wúrà láti inú àpò wá.
So báyìí, Isaiah 46 verse 6 to 7.
Wọ́n dá wúrà láti inú àpò wá.
So báyìí, wọ́n dá wúrà láti inú àpò ara wọn.
Wọ́n sì fi ìwọ̀n wọn fàdákà.
Wọ́n fi ìwọ̀n wọn wọ̀n.
Fàdákà. Wọ́n bẹ́ alágbẹ̀dẹ wúrà.
Wọ́n bẹ́ alágbẹ̀dẹ wúrà.
Ó sì fi ṣe òrìṣà.
Ó bá fi ṣe òrìṣà.
Wọ́n tẹríba.
Wọ́n tẹríba.
Wọ́n sì sìn ín.
Wọ́n sì sìn ín. Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with You go You go to
Ó ń gbé Bíbélì ilẹ̀, ó ń gbalẹ̀ aláàfáà lọ. Ó ń gbé Bíbélì ilẹ̀, ó ń gbalẹ̀ olóòṣà lọ.
You go to idol worshippers.
Inú Ọlọ́run kò dùn sí ọ.
God is not happy with us.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi nílé lónìí, àtàwa náà tá à ń sọ níbí, gbogbo ohun tá a fẹ́ràn ju Ọlọ́run lọ, tí ò jẹ́ kádúrà wa ó rìn sán kó wọlé àṣẹ bẹ́ẹ̀ lọ lóòtò nílọ, Olúwa gbà á lọ́wọ́ wa.
Amen.
Má jẹ́ á gbàgbà tí àdúrà.
Àmín.
Má jẹ́ á gbàgbà nù.
Àmín.
Ohun tá a fẹ́ràn jẹ́ ká lè fi sílẹ̀.
Àmín.
Má jẹ́ ó kó bá wa.
Àmín.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.